Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ kẹ́yìn èèyàn máa bínú sí mi, pàápàá ẹ̀yin obìnrin tẹ́ ẹ ṣe lè nífẹ̀ẹ́ mi. Àwọn pásítọ̀, àwọn tó ń tàn yín jẹ, wọ́n wà lára wọn. Àwọn amú afòkùnkùn, àfi ìmọ́lẹ̀ bojú lọ ṣiṣẹ́ òkùnkùn, wọ́n wà lára àwọn tó yẹ kẹ́ rò bí ọ̀tá yín ni mo jẹ́. Tí pásítọ̀ kan bá sọ fún yín, àti babaláwo kan àbí oníkinní kan bá sọ fún yín pé antidote kan wà tó lè kí ọkùnrin of stress, of poison tí ẹ̀yin ìyàwó wọn bá fún wọn, tó bá ní antidote kan wà tó lè kí ọkùnrin of stress, of ìdààmú, wàhálà ju òbò lọ, irọ́ ni. Bí obìnrin bá fún ọkùnrin ní problem nínú ilé, ọkùnrin náà lọ obìnrin máa ní obìnrin náà ni ọkùnrin máa fi relax ara ẹ̀. Kò sí antidote kankan, kò sí nǹkan kan tó ń jẹ́ kí blood pressure ọkùnrin low tó tó òbò láyé. So ìwọ tó bá gba kám ni kò gba kám. Wípé èpè kan wà tó o lè ṣẹ́ fún ọkùnrin, ó lè pé àdàbí kó ṣẹ pé àdàbí tí n bá sùn pẹ̀lú ọkùnrin mi látijọ́ tí mo ti fẹ́ ẹ. Mistake tẹ máa ń ṣe nìyẹn o, ní orí mi ò fi ní dájọ́ fún ẹ tó bá sùn lọ́kùnrin obìnrin mi. Bó o bá ní kọ́kùnrin má lọ sùn pẹ̀lú obìnrin mi, ó fẹ́ ba ayé ẹ̀jẹ̀, ó fẹ́ pa ni. Kò sí antidote kan tó lè ease off stress ọkùnrin ju òbò lọ. Kò sí antidote kan tó lè ease off poison bùkátà, torí bùkátà tọkùnrin ń gbénu ilé fáwọn tó wà responsible, poison ni. Wàhálà làlà, mo lè gòkè, mo lè sọ, mo fẹ́ struggle fún family mi, poison ni. Antidote tó lè cure poison yẹn láyé, tó lè relax nerves ọkùnrin, tó lè mú ọkàn wọn balẹ̀ láyé, tó dàbí òbò, kò sí. Sleeping tablet tó dàbí pé kọkùnrin dóbò kó damira kó sùn, kò sí. Kò sí. Wo kó lo ẹgbẹ̀gbẹ̀rún promethazine, kò lè relax ẹ̀ tẹ́ pé kó dó òbò, òbò gidi, ní àwọn òbò tẹ́ pé Ọlọ́run yọ́nú sí, ní àwọn òbò tó ń yọ́ bọ́tà oko, ní àwọn òbò tó yẹ pé tí wọ́n bá bà lórí ẹ̀, ó máa dàbẹ́ ni pé adìyẹ bà lórí òrùlé ni, bí ìgbà tí ẹyẹ bá sàbá sórí ẹyin ẹ̀, bó ṣe máa rí nìyẹn. Ní àwọn òbòrú ẹ̀, tí ọkùnrin bá rí òbò gidi bó, antidote wàhálà, antidote fún poison wàhálà tẹ̀ ń fún òun ni òbò jẹ́. Má tanra ẹ̀, èpè ò lè ràn mọ́. Má wulẹ̀ jẹra ẹ níyàlẹ́nu, jẹnu ara ẹ ń yá. Èpè ẹ àdàbí yẹn kò wó, Ọlọ́run ò rẹ́jọ́ àdàbí dá. As long as tí ò sì rí ẹjọ́ àdàbí dá lórí Solomoni lẹ́yìn tó níyàwó tó tún wá lọ yan àlè, tí ò rẹ́jọ́ àdàbí dá lórí ẹ̀, kò lè rẹ́jọ́ àdàbí dá lórí pé ìwọ ìyàwó ilé tó ń pariwo àdàbí tí ń bá sùn orí kinní kan, àdàbí kinní kan. Ìwọ lè máa sùn gẹ́gẹ́ bí obìnrin, torí pé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ọkùnrin ó yàtọ̀ sí bí Ọlọ́run ṣe ṣẹ̀dá obìnrin. Ẹ má jẹ́ ká tanra wa. Obìnrin ò, ara obìnrin ò kì í ṣe múwámúwá bí ara ọkùnrin. Kò sí bí ọkùnrin náà ṣe lè lóun saint tó. Ẹ má jẹ́ káwọn tó ń sọ pé kinní kankan tàn yín jẹ. Irọ́ ni. Àìmọye pásítọ̀ tó máa dà sínú ṣòkòtò kan tó ṣe service tán. Ẹ má jẹ́ kán tàn yín jẹ. Míyàn kan bá ní kó lọ máa gbé ọkọ ẹ ṣépè ní pé torí pé kò wà faithful sí ẹ, Ọlọ́run ò lè rẹ́jọ́ unfaithfulness dá when it comes to ọ̀rọ̀ okó àtòbò. Torí tí ò bá sí irú tí ọkùnrin, gbogbo stress tí pàápàá àwọn tó wà responsible bá ń face, tí ò bá sí extra òbò, ọ̀pọ̀lọpọ̀ á ti ní stroke, ẹlòmíì á ti jájà, á ti di wèrè ọ̀sán gangan. But nǹkan tí àwọn antidote òbò máa ń ṣe ní ara àwọn ọkùnrin pẹ̀lú stress ẹ, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín má di opó ọ̀sán gangan nínú ilé ọkọ. Tẹ́ ẹ̀ bá mọ̀, òbò tẹ́ ẹ̀ ń rí yẹn, òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kó di opó ọ̀sán gangan nínú ilé. Èmi ò ní tàn yín. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tẹ́ ẹ̀ ń rí, wọ́n kàn ń rìn ni, orí ti kúrò lórí wọn. Ìmíì, obìnrin ló máa fún ní hope padà. Ìmíì tó bá rí obìnrin fọwọ́ pa lára, pa lọ́mú, Ló máa gbàgbé owó school tó san, ló máa gbàgbé stress. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ́ ń rí, tó bá ti lọ síbi iṣẹ́, tó bá ti gbowó oṣù báyìí, owó oṣù wọn ò kí ń tẹ́ 15 of every month kó tó tán, kó tó tún máa yáwó. So wọn ò lè balance mọ́ láíláí, torí pé wọ́n máa fi gbèsè kan dí kan ni. In tó mú inú wọn dùn, òun náà ni kí wọ́n rí òbòdó yàtọ̀ sí òbò bùkátà tí wọ́n ná owó sí nínú ilé. Kò sí antidote kan tẹ́ lè fún ọkùnrin tínú ẹ̀ ò dùn nínú ilé, àbí tẹ́ lè fún ọkùnrin tó wà stressed tó lè dàbí òbò láyé. Bí òbò bá ṣèyàn nínú ilé, òbò náà náà tún fi ń wá ìdùnnú òbò. Ẹ mo wo kíní Fẹ́mi Aníkúlápó, ó lóun ò lè wà faithful sọ́kọ obìnrin kan. Mo wo ti Ṣeun Ṣeun ní polygamist is the best ọ̀kìnìkan kìnìkan. Ẹ má tanra yín, èmi ò ní tàn yín, torí ṣe rá àwọn tó ń wàásù, àwọn ni ò jẹ́ kẹ́ tètè gba kám. Ẹ gba kám, ẹ gbà fọlọ́hun, ẹ gba kádàrá, kẹ́ má gba kodoro, torí tẹ́ ẹ bá gba kádàrá, àwọn ìwà tí ò yẹ kẹ́ wù, ẹ máa wù. Mo dá dúró, màá mú wájọ mi.